Mo wá tara bẹ́ẹ̀ mo kí bàbá mufti gan fúnra ara wọn.
Allahu hayatahu.
Ọ̀hún kó ṣe àlékún yémánì àti ìtẹ̀mára ọba wa ṣe fún yín.
Àmín.
Ọlọ́run má tó jẹ́ kí ẹ̀rí àtẹ̀yìnkú má lára.
Àmín ya Allah. Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bọ́rọ̀ bá rí báyìí, àfààní àdárò yọ́mánì dá amúnún wàsá kàtàrù wàlà àìsù àìsáni sọ́fún wàdá kàdàrù. Mọ́dù ìgbà máa ń gbéríṣiríṣi wá fẹ́ dà á. Èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí ó lágbára púpọ̀, pàápàá jùlọ ọ̀dọ̀ bàbá mufti. Ọlọ́run a máa gba àdúrà ẹ̀dá yọ gbà tí ò ní jọ́ ṣẹ́kù síbi kankan. Nínú ọ̀rọ̀ tá a gbọ́ nísìnyí, bàbá àlífà àfàwà àlífà wa Abdallah, wọ́n já mọ̀ pé àfàwà Saminu ti ń bá Ọlọ́run sọ ti pẹ́ lékè 25 years pé àníṣẹ́ mo mọ̀ pé ń dàgbà ní sì ránu Ọlọ́run gbà, àmọ́ bó ti lù ó rí, bàbá mufti mo fẹ́ kọ́ wá síwájú mi dọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run gbà ní àrẹ púpọ̀. Ìjọkọ́ yìí látàárọ̀ kálukú ń sunkún ni. Bí bàbá mufti ti ń sunkún lásùn sẹ́mi, lásùn sára, lásùn sọ́kàn, bó ti rí lára kálukú nù. Gbàrà tá a ti wà ń jòkó ní kíni ẹ ti omi ń wá lójú kálukú ni. Bí áá bàbá Saminu náà sọ́tàn náà nù ni. Ara pé mo lọ́ọ́ gbàdúrà ẹ̀ pípọ̀. Bàbá mufti ṣẹ̀ṣẹ̀ dé láti ìrìnàjò kan tí wọ́n ọ̀rọ̀ kan tí wọ́n sáré lọ pa tí èsè Nàìjíríà. Kọ́ọ̀lù mi tún ti wá dé fún wa pípẹ́ ọya. Àwọn Ọlọ́run fẹ́ gbàdúrà fún Saminu pé irú tíráàbù ni mo tún fẹ́ tíráàbù.
Allah.
Àdúrà rẹ̀ wọn Ọlọ́run sì gbà á fún un. Ọgbà ń jọ wọ́n sì ń déwájú Ọlọ́run báyìí. Ó tún gbà débi tèmi náà. Ọlọ́run gbàdúrà rẹ̀ pípọ̀ o. Mo kí kú oríire o. Mo kí fámìlì rẹ̀ kí kú oríire pípọ̀. Kọ́lá yẹn mà pé mo lè sọ kẹ́lí màkà mo ti dúró yìí torí ojú ń wá, omi ń wá lójú kálukú nílé ìtẹ̀sí díẹ̀. Àmọ́ gbà tí bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullahi Al-Ilory wọ́n ní ọwà jamna minal ka'abati àtà la kalamu minna wala ima'u.
Wa jamna.
Èyí ń omi ojú ń wá lára kálukú kálukú lẹ́mìí kálukú ara ń gbọ́n rìrì. Àwọn àmọ̀ pé wà yamdi al-firaqu bila liqa'i walakin.
La liqa bila firaqi.
Ìdáwọ̀ tàràhùn wa ní ṣe, a sì ṣe ní gbólóhùn kan. Mo mú kàràtà kan tí ń wo nǹkan kan bẹ̀ lọ́wọ́. Mo rí i pé àkọọ́lẹ̀ kan jẹ́ àmọ̀ fáwọn márùn kan bẹ Ọlọ́run níbi àjẹmọ́ nínú sàárè. Hamsatun la yu'azibuhum Allahu fil qabr. Ọlá kọ̀kọ́ man aasha wa mata ala kalimati la ilaha illallah. Èyí gbogbo ẹ̀ tẹ́ pé gbólóhùn pé kò sọ́ba ká fọlọ́hún ló wí fáá ájàrí fi dé, Ọlọ́run níbi àjẹnu sáré. Ẹlẹ́ẹ̀kejì, man mata fi yawmil jumu'a aw fi laylatiha. Ẹ̀ńtọ́lọ́run bá ní ájàlè rẹ̀ dé lálàmísì májúmọ́ jímà àbí alẹ́ jímà májúmọ́ síbí, kò sí lẹ́ni tọ́lọ́run fi àjẹnu sáré. Ẹlẹ́ẹ̀kẹta, man hafaza ala qira'ati suratul mulki wa amila biha. Ẹ bá dúnmọ́ suratul mulki dáadáa, ń sì ń fi ṣiṣẹ́ ṣe, kò sí lẹ́ni tọ́lọ́run fi jẹ ìyanu sáré.
Allah.
Ẹlẹ́kẹ̀rin, man mata bisábàbí maradin fi batnihi. Ẹni Ọlọ́run bá ní àárẹ̀ kan kọlù inú ló ti wá ń dààmú rẹ̀, ìran àwọn àrùn tí dààmú yẹn nú bájà yìí bá dé lórí ẹ̀ kò ní jẹ́ àánú sáré. Wọ́n wà mí náà ṣúwádà. Ẹlẹ́karùn-ún, almurabitu fi shahid fi sabilillah. Ó máa tọ́jú agun kú lójú ọ̀nà Ọlọ́run.
Allah.
Wọn ní jẹ́ àánú sáré.
Allah.
Ẹ wá wo àfáwà Sámínù, èwo ni ọ̀tọ́ sí ń bẹ̀? Ọwọ́ ara ẹni eré tẹ̀lé ọtọ́ sínú sẹ́wù púpọ̀ o. Bàbá mú kí ọtọ́ sára wọn púpọ̀. Àbá ọlọ́kọ́ akíkúsẹ́, tani mú fi tí ó fi rọ́pò rẹ̀? Mánì lè bàdí. Ta ló lóhùn ẹ̀? Àbá àbí ta ló lóhùn ẹ̀? Ọlọ́nkọ́ kẹ́yà wa tí wọ́n ṣe gbogbo wálẹ̀.
Ìyá tó bàbá mú ti tara wọn jáde.
Àmín.
Àti gbogbo àwọn tó ti lọ bẹ́ẹ̀.
Àmín.
Nínú ilé ló kíjìpá ìyá wa Amina. Bí gbogbo àwọn jàmáà bá dé, wọ́n wàá dá bàbá Fawasi. Ajá Abdallah Khalifa Abdullahi wọn àpè. Wọn ti Sámínù ńkọ́ ẹjọ́ wa òun dàtí dé ni. Ó ti dé yọ wá kí yín nísìn. Ẹ̀rí nǹkan. Ọlọ́run wọ́n sà wọlé àlùbáríkà àjòkó yìí, wọlé àlùbáríkà oṣù tá a wà yìí, wọ́n wọlé àlùbáríkà 10 Zulhijja. Ọlọ́run ròyìn Al-Qur'ani bàdà bisimilahi rahman rahim wal fajr wa layalin
ashr. والشفع والوتر.
Mẹ́wàá náà láwa nínú ẹ̀ yìí, abẹ̀rẹ̀ láti jọ́ àlàrúbá tí ń jẹ́ àwọn ọjọ́ ẹ̀sà táwọn ẹ̀dọ́ Ọlọ́run fi súnmọ́ Ọlọ́run, wọ́n máa ṣe sàrà àwọn tí ń gbààwẹ̀ láti gbọ́ ti bẹ̀rẹ̀ nísìnyí wọ́n bẹ̀. Wọlé àlùbáríkà 10 tá a wà nínú ẹ̀ yìí, wọlé àlùbáríkà gbàǹkọ̀gbẹ̀ ọjọ́ méjì tí ń bẹ nínú Zulhijja tá a wà yìí, yawmu Arafa wa yawmu Eidil Adha. Dákun Ọlọ́run àfi bẹ̀wọ̀ Ọlọ́run, àlékún kẹ́, àlékún gẹ̀, àlékún àforíjì, àlékún yọ́nú bá a ṣe fún àfa wa Sheikh Sami.
Àmín ya Allah.
Ọmọ Fadila.
Àmín.
Bá a ṣàlékún kẹ́ fún gbogbo tó wá filẹ̀ láya láwọn ọmọ ọba tó mójútó ànábì tí nǹkan kan ọ̀sán ànábì lẹ́yìn ìgbà tí ò lẹ́nì kankan, wọ́n sábà dó ti gbogbo wọn.
Àmín.
Ọba wa fi sọ́ọ̀tù dùn á kó fi dùn gbogbo tó fi ilẹ̀ kó fi dùn wọn nú.
Àmín.
Wala wala hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Ọba rí bẹ́ẹ̀ kalimatu musharafa náà là á ṣe lápapọ̀. Ẹ dákun jàmá, fún èyí tí bàbá wa mufti tí wọ́n ti ń ṣe nígbà tó di ọjọ́ kẹta lẹ́kọ̀ọ́, wọ́n ṣe é tààrà tí wọ́n pe gbogbo èèyàn bámú pé ẹ wá bá ń ṣàdúrà fún ọmọ mi tó lọ. Bàbá gan ni wọ́n tún ṣe sàárà rẹ̀ gbogbo ayé lórí wò. Èyí ń lára arékò máa pè ní ẹ̀ta, àwa ń pè níjọ́ kẹta kó tó wá di èyí tí gbogbo wa táwa péjọ sí àyè. Dákun ọlọ́mọsà wọ àlùbáríkà àwọn ẹni Ọlọ́run, wọlé àjẹ́ kan ṣoṣo rẹ̀, wọlé agbára rẹ̀, wọlé àlùbáríkà níbi Muhammad Bàbá amútínà wájú Ọlọ́run.
sallallahu alaihi wasallam. Ya Allah hayata.
Àlékún kí àlékún yọnu bá a ṣe fún àfa wa Muhammad Fahmi.
Àmín.
Wọlá amina. Ẹ gbogbo alápapọ̀ kalimatu musharafa náà láàṣì ẹ pé tóun náà ṣe tó fi lọ́wájú Ọlọ́run ọba nù. Á ṣe 66, 66 kọlọ̀ musa múládé bá ọ. Ọlá bisimilahi rahman rahim shahidallahu annahu la ilaha illallah.
La ilaha illallah, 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 la ilaha illallah.
إلا الله، لا إله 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 إلا الله.
Muhammad Rasulullah sallallahu
عليه وسلم.
Amana kọ̀ọ̀kan. Bismillahir Rahmanir Rahim.
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين.
Kò sí kọ̀ọ̀kan.
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
Zanna kọ̀ọ̀kan.
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر، سلام هي حتى مطلع الفجر.
Alhakumu kọ̀ọ̀kan.
بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر، كلا سوف تعلمون، ثم كلا سوف تعلمون، كلا لو تعلمون علم اليقين لترون الجحيم، ثم لترونها عين اليقين، ثم لتسألن يومئذ عن النعيم.
Aláwọ̀ mẹ́ta mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Salli ala
سيدنا محمد الفاتح لما سبق ناصر الحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Bàbá Mufti á sì Ayatul Kursi kan ní láfíkà pẹ̀lú Fatiha. Àbí Ọlọ́run àlékún sọ àlékún àgbà àlékún ẹ̀mí kọ́ àtọ́lùkún àlàáfíà. Ọlọ́run kí ẹ jẹjà mọ́jọ jẹ yín. Mọ́jọ jẹ yín lẹ́yìn. Ọlọ́run jẹ jẹjà mọ́jọ jẹ yín. Jẹjà mọ́jọ jẹ yín. Ọlọ́run bá kàwọn ẹni Ọlọ́run. Ọlọ́run bá kò sùn táwa ńlẹ̀. Wọlá wọlá hawla.
ولا قوة إلا بالله العلي العظيم.
Sí òní yìí láti pẹ̀lú Fatiha.
آية الكرسي لإيلاف فاتحة. بسم الله الرحمن الرحيم.
إلا هو الحي القيوم.
لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش، إيلافهم رحلة الشتاء والصيف، وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
الحمد لله
رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Lórí alájà wa Aja Fadila Sheikh Adam, Ọlọ́run mọ́sàbá dúpẹ́ fún mi.
Àmín.
Lórí Sayyida Al-Amani, ìyá wa ní àti Èkó náà kúmá Ìyàwó àbúrò ìdọ́ láti lọ nínú àkúmá àdìyà gbogbo yín lakí àti gbogbo jama àmọ́ lóbìnrin gbogbo yín pátápátá, Ọlọ́run mọ́sà jẹ́ ká padà sáyẹ pẹ̀lú sàlá.
Àmín ya Allah.
Jọjọ jìnnà síra wọn.
Àmín.
Jọjọ jìnnà síra wọn.
Àmín.
Wọ́n fi ara àbálẹ̀ báyìí.
Àmín.
Aláàbákà àwọn ẹni rẹ̀.
Àmín.
Ibi tí ilé kùsàtà ìjọba alájọba wa láàyè.
Àmín.
Lágbà pẹ̀lú àṣẹ pẹ̀lú rọrùn.
Àmín.
Ó sì gbàgbọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Wájú ẹnu ọ̀dún sílẹ̀.
Àmín.
Wàlà wàlà haúlà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
Alhamdulillahi rabbil alamin. Àmín.
الله ربي وبما فمنها واغفر له.
Ẹni tẹ́ kí mi sùn yìí. Ẹ̀yin náà ní pé ní ọ̀nà bàbá wọn náà ṣe é wọn fàárí gba miskin billah.
أدام الله حياته.
Àgbà sàrà. Sàrà kọ́lù bá wa kí àfọ àwọn sáà nínú.